Ẹ̀yin obìnrin, àní ẹ jẹ́ káwọn ọkọ yín máa ní òbò booster. Bí ọkọ ò bá ní òbò booster, ẹ fẹ́ ba yé ẹ̀ jẹ́ ni, okó ẹ̀ máa kú, kò ní ṣiṣẹ́ mọ́. Ẹ lè fẹ́ ọkọ kẹwàá nílé ọkọ for 5, 10 years, kẹ́ sọ pé kó stick mọ́ òbò yín nìkan, kò ṣeé ṣe. Ẹ máa bà testosterone ọkùnrin yẹn jẹ́ ni, kò ní ṣiṣẹ́ mọ́. Ọkùnrin nídìí òbò tó máa fi boost energy ní ọkùnrin rídìí òbò tó máa fi boost okó ẹ̀. Ẹ má pa okó ọkùnrin tògótògó, ẹ má pa ògo mọ́ okó lára. Nígbà tẹ́ bá sọ pé for better for worse, for better for worse, ring tẹ́ ń gbà àti for better for worse yẹn, orí ọmọ, orí inú ilé ni, orí inú ilé ni. Mò ń sọ fún yín, ọkùnrin tẹ́ ẹ bá fẹ́ tó ti gba kámpò, wọn ò fẹ́ ìyàwó méjì, ẹ lè stop ẹ kó má ní òbò booster. Ẹ lè ní kó má ní òbò tó máa fi boost energy yẹn, because tó bá dúró tí òbò yín nìkan, ẹ máa pa ògo okó ẹ̀ ní, ẹ máa pa tògótògó, ẹ máa pa okó ẹ̀ tògótògó. Kò possible, nítorí pé ìpele mẹ́ta lòbó ní. Tí ọkùnrin obìnrin bá ti bí ọmọ bíi méjì, mẹ́ta, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọkùnrin ò lè kan ìpele mẹ́ta òbò mọ́. Kò sí bí obìnrin ṣe lè ní òbò tó tight tó, àfi wọ́n tó bá jẹ́ wípé cesarean ló fi bímọ bẹ́ẹ̀. Tó bá bí normal, tó bí méjì, mẹ́ta, gbàgbé ẹ̀, kò lè sí grip mọ́ nínú òbò ẹ̀. Okó ọkọ ẹ ò lè kún òbò ẹ mọ́. Okó ọkọ ẹ kò lè dé ìpele, kò lè dé orísun ibi tí òbò ẹ ti bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ àtànra wa. Lẹ́yìn ọmọ mẹ́ta, kò lè, àfi tó bá lọ operate òbò yẹn bọ̀, kó fi òbò lẹ̀. Lẹ́yìn ọmọ mẹ́ta, okó ọkọ ẹ ò lè kan ibi orísun. Ó nídìí òbò tó máa fi máa boost okó yẹn, tí okó yẹn fi lè máa ṣiṣẹ́. Ó nídìí òbò tí okó yẹn máa dó, tó máa dé ìpele mẹ́ta òbò yẹn. Ìpele mẹ́ta òbò yẹn gangan, ìpele kẹta òbò yẹn gangan ni adùn bẹ̀. Òun gangan ni booster fọkùnrin. Òbò tí o ti fi bí ọmọ mẹ́ta, bọ́kùnrin bá máa da àtọ̀ gan, àtọ̀ yẹn gan ò lè délẹ̀. Precum máa papọ̀ mọ́ àtọ̀ tó máa dà ní bẹ́ẹ̀. Tí ọkùnrin bá ní booster òbò, ní àwọn òbò tó sì ní elasticity, ní àwọn òbò tó sì dúró déédéé, tó sì firm dáadáa, á fún okó yẹn ìṣọwọ́ tí àtọ̀ máa fi jáde nírú òbò bẹ́ẹ̀ yẹn, nírú okó bẹ́ẹ̀ yẹn tó bá ń dó òbò booster, ó yàtọ̀ sí ìṣọwọ́ tí àtọ̀ máa fi jáde nínú òbò tó ti bí mẹ́ta. Ẹ má tanra yín, ẹ má para yín. Okó kan, òbò kan ò lè dó okó kan tán. Ẹ̀yin ọkùnrin gan, ẹ má máa promise. Mo sọ fún yín, ẹ má máa promise obìnrin ní àfẹ̀mí àfọrùn. Òun lẹ ṣe ń tètè kú náà, ṣe ń pa yín dànù. Kò sí àfẹ̀mí àfọrùn. Tó o bá tiẹ̀ ní fẹ́yàwó méjì mọ́ sínú ẹ̀, tó o bá fẹ́ kúkú gífà. Ẹ má jẹ̀jẹ̀ ká tanra wa. Okó òbò kan ò lè lo okó kan gbó. Obìnrin dẹ̀ ti pọ̀ jù. Nígbà tí wọ́n bá mú ọkọ ẹ̀ tó pa má bẹ́, ta ló fẹ́ dó àwọn obìnrin tó kù? Ìjẹ́ Ọlọ́run wá jẹ̀bi láti sọ fún mùsùlùmí pé mẹ́? Ọlọ́run ò jẹ̀bi, nítorí pé obìnrin ti pọ̀ jù. Àwọn obìnrin ò rókódó, wọ́n ń sunkún okó. Gbogbo òbò wọn ti ń wọ menopause láì wọ menopause. Àwọn obìnrin ti ń wọ menopause láì jẹ́ pé èjì menopause ti dé. Nígbà tẹ́yìn tẹ́ ẹ lọ́kọ, tẹ́ ẹ bá mú okó yín, tẹ́ ẹ dé má okó ọkọ yín, tẹ́ ní kó má dóbò mi, ìkà máa níyìn, ìkà ní lẹ́yìn okó tẹ́ ti dó for good 5 years, tẹ́yìn ọkọ dẹ̀ fẹ́ wá bá yín do nínú ẹ̀, tẹ́ dẹ̀ sọ pé dandan dandan, ẹ fẹ́ pa okó àwọn ọmọ yìí tògótògó ni. Okó ọkọ ò lè ṣiṣẹ́ mọ́ òbò kan. Kò sí nǹkan tó ń jẹ́ pé cheat. Ẹ̀yin lẹ ń wá òyìnbó fún. Borrowed culture ló ń ba ayé yín jẹ́. Ẹ̀yin lẹ ń wá òyìnbó fún. Òyìnbó gan cheat. Ẹ̀yin lẹ ń wá òyìnbó fún pé cheat nǹkan tó ń tí o bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá ọkùnrin. Okó kan ò lè, òbò kan ò lè do okó kan gbó. Òbò ọkọ ọkùnrin nídìí booster. Okó ọkọ yín tó bá ti bí mẹ́ta, bí méjì, okó yẹn ò lè kan ìpekún igbe, kò lè kan ìpele ìkẹta òbò. First ìpele ló máa dé. Àtọ̀ gan, tọkùnrin bá máa dàtọ̀, kí ọkùnrin lọ dó òbò tuntun níta, kí kó dóbò ẹ̀, kó wá dàtọ̀, kó wá rí bóyá sensation tóun ní nígbà tóun da òbò booster lòun ní nígbà tóun da òbò, lòun nígbà tó máa da àtọ̀, bóyá sensation tó nígbà tó máa da àtọ̀ sínú òbò booster, kọkùnrin wá fi compare bóyá the same sensation ló ní nígbà tó máa da àtọ̀ sí òbò tiẹ̀. A ní ẹ yé máa tanra yín, ẹ yé máa tanra yín. Kò sí nǹkan tó ń jẹ́ pé cheating. Tí ọkùnrin bá fẹ́ sínú ilé, tó decide láti má fẹ́ ìyàwó mi, máa dúpẹ́, kó máa yin ọkùnrin yẹn ni. Ṣùgbọ́n tí ò bá wá fẹ́ ìyàwó mi, ó bá fẹ́ má, tó bá sọ pé kó tún má lọ ní ẹni tó máa òbò booster ń ta, ó fẹ́ ba yí ọkùnrin yẹn jẹ́ ni. Tí ò bá ti gbé wálé wá bá ẹ, má yan ojú ràn pé kọkùnrin má fẹ́ ìyàwó mi gan, ó fi ṣí ẹ lóore ni àsobìnrin, nítorí pé Wàláì, ọkọ obìnrin kan ò lè satisfy ọkùnrin. Tọkùnrin bá decide pé òun fẹ́ jókòó tí ẹ̀, òun ò fẹ́ wàhálà, òun fẹ́ nìkan, má wàá yọjú ràn, má ṣàṣejù, má ṣàṣejù. Òbó ẹ ò lè satisfy ọkùnrin tó fẹ́ pa ọkùnrin yẹn ni. Ó fẹ́ destroy testosterone, ó fẹ́ destroy, ó fẹ́ pa ògo tí Ọlọ́run dá mọ́ okó yẹn wá ni. Tí ọkùnrin ò bá ti fẹ́ yàwó mi ilé ẹ, tó tilẹ̀ jẹ́ pọkùnrin ní right láti fẹ́ bó ṣe fẹ́ fẹ́, má ever sọ pé kó má fẹ́, kó má dóbò mi. Má pa okó ọkùnrin tògótògó, má pa okó ọkùnrin tògótògó, please. O ò lè ní kọkùnrin má fẹ́ yàwó mi, kó tún má ní girlfriend, kó má ní òbò booster, kó má ní òbò tó máa fi máa boost energy yẹn. Ìwọ́gun ò lè gbádùn okó ẹ̀ àsìyàwó. Okó yẹn máa máa rọ anytime tó bá ti dé ẹnu ìpẹ̀kun òbò ẹni, torí nǹkan tó máa ń fa mẹ́ǹtì, nǹkan tó ń fa ọ̀nà, òun fa ọ̀nà fún, tó ń fa òbò, tó ń fa okó sí òbò. After some time, ìwọ tó ti pẹ́ nílé, òun fa yẹn, òun fa ara okó yẹn ò lè fa òbò ẹ mọ́ láìsí booster. Booster yẹn ló máa jẹ́ kí agbára okó, agbára kí okó máa gba agbára, okó ọkọ ẹ máa gba agbára, tó fi jẹ́ pé òǹfà díẹ̀díẹ̀ á máa lè máa fa òbò ẹ. Tó bá ti ní dandan dandan kọkùnrin dúró sórí òbò after years nínú marriage, ó fẹ́ pa okó yẹn ni. Ẹ gbàgbé pa àwọn preaching tẹ́ ń gbọ́ yẹn. Àìmọye wọn tó ń masturbate nínú ilé. Ọlọ́run arẹ́jọ́ dá, Ọlọ́run arẹ́jọ́ dá, torí tọkùnrin bá masturbate nínú ilé, okó ẹ̀ máa le ju tó bá dóyàwó tó ti pẹ́ lọ o. Meanwhile, ọkùnrin míì káṣírí ẹ̀ lè bò, tí ò bá ń ṣe pé èyí tó tú síta sí, báwo lẹ ṣe máa mọ̀ pé ó ní girlfriend l'Amẹ́ríkà? Káṣírí ọkùnrin míì lè bò. Àwọn tó ń preach fún yín, wọ́n ń jáde lọ kúrò ní station wọn, wá lọ dóbò níta. Ṣó easy ni? Obìnrin kan ṣe wàásù ńjọ́ kan, ó ní dó okó yẹn nígbà tó níyì, tó bá yá kò ní ṣiṣẹ́ mọ́. Kò ṣe pé okó yẹn ò ní ṣiṣẹ́ mọ́, kò ní ṣiṣẹ́ mọ́ fóbò ẹni. Okó á sì ṣiṣẹ́ lára ẹ pé òbú ẹ òǹfà tó ń fa òbò tó wà lára okó tó ń fa òbò kò ní fa òbò ẹwọ tó wà nínú ilé mọ́. Allow your man, jẹ́ kó ní booster. Ọkùnrin ní ìbùdí booster. Òbò kan ò lè lo kankan gbó. Òbò kan máa pa okó ni tó bá ti pẹ́. Òbò kan tó bá ti pẹ́, àwọn ìpele tí òbò ní, ó máa sún láti ìpele kẹta wá sí àkọ́kọ́. Àkọ́kọ́ bí ìgbà tó gbòfin tí okó fẹnu gún òbò níní. Ìgbà tọkùnrin bá máa dà gan, bó bá da omira gan, ó máa dàbẹ́ ni pé kò da nǹkan kan ni. Ẹ jẹ́ kó bọ́ta, kó lọ bá booster òbò tó máa boost energy rẹ̀ báyìí. Á da omira yẹn, tó bá délé báyìí, á sùn bí ẹni tó ń lù lóògùn ni. Ẹ yé tanra yín, ẹ yé tanra yín, ẹ yé jẹ́ ẹ yé pa ọkọ yín. Oko òbò yín, tẹ́ bá ti bí méjì mẹ́ta, wàláì, kò sí nǹkan kan tó magnet oko ọkọ mọ́ nínú ẹ̀. Ọkùnrin tó bá sì ń dó ẹ, tó sì ṣe lẹ́yìn tó bí mẹ́ta, ó fẹ́ kò sí nǹkan kan tó ń yàtá ń bẹ̀, ó fẹ́ kó feel good ni. Ó fi ń boost self esteem ẹni. Ọkùnrin ò lè sọ fún mi pé lẹ́yìn òbò mẹ́ta, tí kò ṣe pé bí a ṣe cesarean operation, tó jẹ́ pé ọmọ gbabẹ̀ jáde wá ṣe, ó fi ń boost ẹ̀ ni. Ó fi ń boost self esteem ẹni. Kò sí nǹkan kan tó ń gbádùn bẹ́ẹ̀, má tanra ẹ̀. Bẹ́ẹ̀ tó bá fẹ́ come, ó fi ń boost self esteem ẹni. Kò sí nǹkan kan tó fẹ́ gbádùn bẹ́ẹ̀. So tọkùnrin bá ṣì ń dó ẹ, tó sì ń wá òbò ẹ, kò wá mí pé kò dóbò ń ta. Ó fẹ́ kó feel good. Má wàá bàjẹ́, má bàjẹ́, torí pé bó bá ní kó má do á do anyway. So má bàjẹ́, ẹ máa jẹ́ kára yín wálẹ̀. Ẹ lè dó okó ọkùnrin kan tán. Ẹ má wà selfish. Àwọn obìnrin kan ń sunkún ta tó jẹ́ wípé wọn ò rí okó yìí dó. There is love in sharing. Ọlọ́run kúkú sọ wípé mẹ́ ẹ bá máa kú lẹ máa kú. Àwọn tó bá ṣàbàríkòlò lọ́dọ̀ mi, ah, ire o. Anyway, tó bá fẹ́ bá Yinka TNT sọ̀rọ̀, www.yinkatntconsulting.com. Èmi ò ní parọ́ fún yín. Òbò kan máa ń ba ayé okó ọkùnrin jẹ́ ni. Òbò kan máa ń render okó ọkùnrin useless. No time, ọkùnrin yẹn máa wà impotent, kò ní lè ṣe nǹkan kan mọ́. Tẹ bá dẹ̀ try ẹ̀, tẹ bá ní pé mo parọ́, ọkùnrin tí ò bá lè dóbò nínú ilé, ìwọ lọ dóbò ń ta, kó wá wò bóyá ò ní dó, ò ní ṣe òbòdó. Ìwọ lọ wá booster ń ta, kó wá wò bóyá ò ní ṣe òbòdó. Wàá máa wo obìnrin yẹn pé kí ló wà lórí ẹ̀gbẹ́, kò sí nǹkan kan. Òun fa okó ẹ, kò fa òbò ẹ̀ mọ́ ni. Ire o, ó dàbọ̀.